QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Àtúgbèdé náà nìyẹn o, oyin mọ́mọ́, àtúgbèdé oyin mọ́mọ́. Ẹ jẹ́ kí n máa kí yín lọ́tún, kí n máa kí yín lósì, kí n máa kí yín ní gbogbo ibikíbi tí ọwọ́jà iléeṣẹ́ wa tó ń dé pé ẹ tó kú dédé àsìkò yìí. Torí pé tá a bá ní ká kíra wa pé a káàárọ̀ àbí kálẹ̀ káàsán àbí kálẹ̀ kálẹ́, ṣé ẹ mọ̀ pé time difference oníkálukú yàtọ̀. Ibi tá a bá ti ń kí àwọn kan ní àárọ̀, ó lè jẹ́ alẹ́ lápá bòmí. Ibi tá a bá dẹ̀ ti ń kí àwọn kan pé wọ́n ká alẹ́, bóyá àwọn míì ṣe ń jí ń bẹ̀ ni. Ẹ bá dẹ̀ sọ pé àwọn èèyàn pé àtó ẹ kú ìyálẹ̀ ta o, àwọn yẹn á sọ fún yín pé ọwọ́ ọ̀sán làwọn wà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ kú dédé àsìkò yìí, ìyẹn ló ti kó gbogbo ẹ̀ papọ̀. Eléyìí tá a tún gbédé lọ́tẹ̀ yìí, òun lọ̀rọ̀ pásítọ̀ kan tí wọ́n ló pera ẹ̀ ń wòlíì, ọ̀dọ́ àwọn èèyàn náà ń pè ní wòlíì lásìkò ìgbà tí àṣírí rẹ̀ ò tíì tú. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àṣírí tú, tí àwọn ọ̀dọ́ tí wọ́n dín dùndú yà fún, ibẹ̀ ni ẹ ti wá rí i pé àsárákùnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ti balẹ̀ ayé jẹ́. Ìgbà wo náà láti ẹ̀ sì kúrò níbi ọ̀rọ̀ Tadédoyin, níbi tí wọ́n ti ṣe ẹjọ́ lọ́pọ̀lọpọ̀ oṣù, lọ́pọ̀lọpọ̀ ọjọ́, ní àìmọye ọdún? Tẹ́ ẹ̀ bá gbàgbé gbogbo ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Tadédoyin, ìdájọ́ ṣe ẹ̀ jáde ni tóníkálukú ṣe ń sinmi pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ oníwà ìbàjẹ́, ẹ lọ so ewé agbẹjẹmọ́wọ́. Gbogbo ìwọ tó bá jẹ́ pé o mọ̀ bá ṣe ń ṣèkà fọmọlàkejì, rántí pé tí ọjọ́ tiẹ̀ náà bá dé, tí àṣírí ẹ bá tú lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí ọwọ́ pálábá Adédoyin ṣègi, ìdájọ́ ẹ lọ yẹgi fún títí tẹ̀mí ò fi bọ́ lára rẹ̀ ni wọ́n dá fún un. Náà fi máa ń sọ pé bí èèyàn bá ń yọ ilẹ̀ dà, ohun búburú a máa yọ irú wọn ṣe. Ẹni ó bá wò sùnsùnsùnsùn kó gba ẹ̀mí ọmọlàkejì ẹ̀ láì ṣe ẹranko, ẹ̀rí pónítọ̀hún dájú. Tó torí pé o fẹ́ lówó, owó lásán tó jẹ́ pé pépà ni, owó tí ò ju pé ká kó dání ká dẹ̀ ná, ká ná báyìí, títorí owó yẹn ṣówó wá tó torí ntọ́ yẹn ká máa torí ẹ̀ pààyàn ṣá. O ò ṣe tẹra mọ́ṣẹ́, iṣẹ́ tó yàn láàyò kó o tẹra mọ́. Tó bá tẹra mọ́ṣẹ́, tó dẹ̀ kọjú mọ́ṣẹ́ dáadáa, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, tó mójútó ṣẹ́, tó kọjú mọ́ṣẹ́, wàá lówó nà ó. Owó ṣe wá di nǹkan tí à ń torí ẹ̀ gba ẹ̀mí ẹlẹ́mìí. Àti rí ẹlòmíì tó jẹ́ pé kò lè pa áyán lásán, ẹlòmíì ò lè dá eku pa. Tí ẹlòmíì bá rí bí mọ́tò ṣe gbá ajá tàbí ẹran lórí títì, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹlòmíì máa ń sunkún ni níbi tí ẹlòmíì ò dá ojú dé. Kódà a ti rí àwọn ọ̀dájú èèyàn kan tó jẹ́ pé bí wọ́n ṣe dájú, wọ́n kàn máa ń ṣàkárá lásán ni, wọ́n dájú lọ bíi pé kán pààyàn. Ṣùgbọ́n tá a bá wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó tán láwọn ń ṣètùtù ọ̀la, àwọn ń ṣe kinní kan lẹ́fí ń gba ẹ̀mí ẹlẹ́mìí. Ẹ rántí, ẹ rántí, tẹ́ ẹ bá ti ẹ rántí tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ṣe ikú pa, ẹ rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe ìdájọ́ kú fún láìpẹ́ yìí. Ìdájọ́ Adédoyin, ìyáàfin onídàájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, ìyáàfin Adépèlé Òjó, wọ́n farabalẹ̀, wọ́n wo ọ̀rọ̀ yẹn lọ́tún, wọ́n wò lọ́sì, wọ́n wo iwájú, wọ́n wo ẹ̀yìn, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ fún Adédoyin pé ó jẹ̀bi gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n kà kalẹ̀. Ẹ wo ìgbà tí Adédoyin ti wà, ẹ wo ìgbà tó ti ń lówó, ẹ wo ìgbà tí ìdájọ́ dé látàrí nǹkan tó fọwọ́ ara rẹ̀ fà. Ṣé ẹ mọ̀ pé wọ́n fà á sí lọ́rùn? Ẹ rí i pé tẹ́ ẹ bá rántí, mo fún yín ní sítórì kan nínú ètò wa tó kọjá, mo fún yín ní Ìtàn àwọn gbajúmọ̀ ọmọ Yorùbá bíi mélòó kan tó jẹ́ pé wọ́n ti dájọ́ ikú fún rí, Adédoyin náà ló kàn yín. Mo sì máa rán yín létí ọ̀rọ̀ yẹn fẹ́yìn tó bá yẹ pé ẹ̀ sí lórí ètò wa àkọ́kọ́. Ẹ jẹ́ kí n wá sáré fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin èèyàn, ẹ rí i pé iléeṣẹ́ OEA, mo ti máa ń sọ fún yín pé ẹni tó ní iléeṣẹ́ yẹn, ọmọ bíbí inú ìyá eléwé ọmọ kan nílùú Ìjẹ̀bú Òde níjọ̀hún. Màmá wọn eléwé ọmọ ni níjọ̀hún jọ̀hún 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 nígbà ojú dúdú. Ọwọ́ màmá yìí ni ẹni tó ní iléeṣẹ́ OEA ti kọ́ iṣẹ́ ewé àtegbò. Òun ló jẹ́ kán mọ̀ nípa ẹ̀ dáadáa. Nǹkan méjì la máa wá polówó fún yín. Tá bá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn tàbí tí àrùn kan yọ lẹ́nu, ó lè jẹ́ nínú egungun tàbí lójú, bóyá àìsàn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ àbílẹ̀ tó ti pẹ́, ẹ má dára yín láàmú. Ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. OEA Herbs, gbogbo àwọn product wọn, ẹ lọ máa rà. Ẹ má wulẹ̀ ṣe ẹ̀rù pé ẹ fẹ́ lọ bá wọn o. Ẹ̀yin ẹ kàn pè wọ́n, ẹ sọrú àìsàn tó bá ń ṣe yín, kẹ́ẹ̀dẹ̀ sọ irú ibi tẹ́ ń gbé, wọ́n kàn máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Túdè. Ẹni tí ò bá níṣòro kò ní ìdọ̀ṣẹ́ yìí o. Ìwọ tó o bá ti níṣòro, ọṣẹ yẹn ò ń ṣe by force, ò ní ìdẹ̀. But ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, wọ́n sọ̀rọ̀ nípa ọṣẹ tá à ń pè ní ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣe ọṣẹ Túdè yẹn kò ń ṣe gbogbo èèyàn ló ní ìdẹ̀. Ẹni tó bá jẹ́ pé kò ní ìṣòro ò ní ìdọ̀ṣẹ Túdè. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé o ní nǹkan kankan tàbí nǹkan míì tó dàbí ìṣòro tó ń da ìgbésí ayé ẹ̀ láàmú, o fẹ́ gba nǹkan kan kò tẹ́ lọ́wọ́, o ti lé nǹkan kan ò bá, àbóhùn rí nǹkan kan tí ò dùn mọ́ ẹnu, àbáwọn kan, gbogbo nǹkan tó bá ti dàbí ìbànújẹ́, ìyẹn tó yàtọ̀ sí àìsàn tàbí àrùn. Mò ń sọ̀rọ̀ nípa spiritual problem, àwọn nǹkan tó jẹ́ ogun tó ń yọ ìgbésí ayé ẹni lẹ́nu. Ra ọṣẹ Túdè àti polówó ẹ̀rí lọ́dún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a polówó ẹ̀ fún, wọ́n dẹ̀ sọ pé ah, wọ́n lọ́ṣẹ yẹn dáa o. Mo wá bi ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA pé kí ni àṣírí ọṣẹ Túdè yẹn? Wọ́n ní kò sí àṣírí kan bẹ̀ kọjá pé ọwọ́ ìyá tó bí àwọn làwọn ti jogún ẹ̀. Wọ́n ní màmá yẹn tó jẹ́ ìyá àwọn, òun ló sọ fáwọn pé gbogbo ìlú èbó táwọn ń gbé o, iṣẹ́ ìṣègùn eléwé ọmọ ní káwọn máa ṣe o. Òun ni wọ́n fi ń gbé àwọn oríṣiríṣi àwọn product tó jẹ́ oògùn tìbílẹ̀ náà fi ń gbé jáde iléeṣẹ́ OEA. Ṣé wàá nípa ọṣẹ Túdè, ó máa ń túni sílẹ̀ ni o. Àmọ́ títú tó ń túni sílẹ̀, agbára Ọlọ́run òun náà ló wọnú ẹ̀. Ọlọ́run máa ń fi àṣẹ sí i, Ọlọ́run máa ń ṣe àmì sínú ọṣẹ yẹn. Tí wọ́n náà bá ní spiritual problem, gbìyànjú kó béèrè fún ọṣẹ Túdè láti lè ṣe OEA Herbs. Ẹ gbọ́ ìpolówó wọn ká tẹ̀ wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́, òun náà lẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OEA Herbs. Now, ẹ wá gbọ́ phone number eléyìí tó já sí ọ̀dọ̀ ọ̀gá àgbà iléeṣẹ́ gangan gangan. Ẹ pè wọ́n, ẹ sọ fún wọn pé ẹ gbọ́ nípa wọn lórí ètò Quadri Hamzat, pé ẹ gbọ́ nípa ọṣẹ Túdè. Ẹ sọ pé kán sọ iṣẹ́ tó ń ṣe fún yín dáadáa. Èmi ò lè ṣàlàyé ní kíkún. Tán bá ti wá sọ fún yín tán, ẹ jẹ́ kán mọ̀ pé yín náà ní ìdẹ̀yọ̀ kan. Any country tẹ́ bá dẹ̀ ń gbé, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ìyẹn rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ fún yín ní phone number wọn kẹ́ ẹ sáré pè wọ́n báyìí báyìí báyìí. OEA.
Nọ́mbà wọn rèé tẹ́ fi lè get wọn anywhere: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ṣé ẹni tí ẹ̀yin ò bá ti wá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ má dára yín láàmú, ẹ kàn rewind program yẹn sẹ́yìn díẹ̀. Ẹ rewind program yẹn sẹ́yìn díẹ̀, ẹ rewind program yẹn sẹ́yìn díẹ̀. Now, ibi tá à ń lọ gangan rèé, kẹ́ má jà á lọ jìnnà, ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Òun náà ní ọ̀rọ̀ pásítọ̀ kan tí wọ́n ló pera ẹ̀ ní wòlíì. Mo ti gbọ́ nínú Bíbélì náà pé kò ń ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa náà ní Olúwa. Ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n ló ṣẹlẹ̀ nílùú Èkó, ó dẹ̀ lágbára gidi gan. Ó lágbára o, tí n bá sọ fún yín pé ó lágbára, aláìtàláì ó lágbára ni. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀, tá a bá gbọ́ tán ká wá analyse ẹ̀. Ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ. Nǹkan tẹ́ bá dẹ̀ gbọ́ ńbẹ̀, ẹ̀yin náà lè fi èrò ọkàn yín sọ́ndà comment section lórí QHTV Accra lórí YouTube. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀.
Nàìjíríà tẹ̀ wò wá, ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, bàbá wa Sanwó-Olú, gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ nípínlẹ̀ Èkó, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn tá a mọ̀ ní alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Èkó tá a wà yìí, pàápàá ààrẹ wa tuntun, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the commissioner of police, the inspector general of police, ẹni tó jẹ́ Attorney General nílùú Èkó ń bí, nípínlẹ̀ Èkó ń bí, ẹ dákun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó ń lọ yìí. Ó ṣe pàtàkì gan o, tó yí òwe Yorùbá kan sọ pé kò yẹ kí ẹlẹ́ṣẹ̀ lọ láláì jìyà. Ẹ wo ilé ìjọsìn Sẹ̀lẹ̀ kan rèé, bá mi jẹ́ kí wọ́n rí àdírẹ́sì ẹ̀: Over Commerce Parish, District B headquarter, Mojeed Adékúnlé Street, Ìrànlá, along Ado Àjà, Lẹ́kì nílùú Èkó. Ibẹ̀ la gbé wà yìí o, níbi tí ìṣẹ̀lẹ̀ kan tí ò dùn mọ́ nínú tó gbé ti ṣẹ̀ ní bí ìjẹta àbí ọjọ́ wo ló ṣẹlẹ̀? Ọjọ́ wo ló ṣẹlẹ̀?
Friday, Friday.
Ọjọ́ Thursday mọ́júmọ́ Friday. Wọ́n ní arákùnrin kan wà, Haúsá ni, torúkọ rẹ̀ jẹ́ Dógó. Wọ́n ní Dógó jẹ́ èèyàn kan tó jáfáfá nínú iṣẹ́. Kò sí ẹni tí ò mọ Dógó ní gbogbo àdúgbò yìí. Tí wọ́n bá ń sọ nípa pé kéèyàn ṣiṣẹ́, kéèyàn ṣiṣẹ́, kó àìjà, kó lókun, kó lágbára, wọ́n ní ọ̀kan pàtàkì ní Dógó jẹ́. Ṣàdédé ní nǹkan bí aago 1 òru ni wọ́n ní alàgbà àjọ chọ́ọ̀chì tá a wà yìí, kí lorúkọ pásítọ̀ yẹn?
We don't know the name of the pastor.
So Olùṣọ́ chọ́ọ̀chì yìí, wọ́n fi gbogbo fọ́tò ẹ̀ hàn yín.
We are just calling him pastor.
Wọ́n ní ló bá ránṣẹ́ pé Dógó láago 1 òru wípé kí ó wá bá òun gbẹ́ sọ́kàwé. Gbogbo èrò ọkàn rẹ̀ ni pé bóyá Dógó tóun ránṣẹ́ pé kò ní sọ fún ìyàwó.
Ẹ̀yin èèyàn, á ṣì máa tẹ̀wájú nínú ọ̀rọ̀ yẹn. Kinní kan tí mo fẹ́ fàyọ fẹ́yìn èèyàn ni pé àwọn èèyàn kan sọ̀rọ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ yìí, mi ì fẹ́ kó dàpọ̀ mọ́ra wọn ni mo ṣe fẹ́ kọ́ mi. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, mo wá rí i pé kò sọ̀rọ̀ níbi nǹkan tán sọ yẹn náà. Ìdí tá a fi ní kò sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀, ṣé ẹ mọ̀ pé Dógó tá à ń sọ yìí, Haúsá ni wọ́n pè é. Mo wá rí ẹni tó sọ pé ǹjọ́ yẹ kí àwọn èèyàn kan máa sọ̀rọ̀ lórí bí olùṣọ́ àgùntàn ṣe ṣekú pa Haúsá. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ò dáa ni? A ti máa ń sọ tipẹ́tipẹ́ pé ẹlẹ́ran ara ni gbogbo wa. Ṣé Haúsá ò kì í ṣe èèyàn ni? Pé Yorùbá pa Haúsá, Yorùbá pera ẹ̀ ní olùṣọ́, olùṣọ́ ó dẹ̀ ṣekú pa Haúsá. Tẹ bá dẹ̀ wádìí ẹ̀ ló wádìí ẹ̀ bọ̀ náà, orí gbogbo pé wọ́n fẹ́ ṣètùtù, wọ́n fẹ́ kí chọ́ọ̀chì wọn kún, wọ́n fẹ́ orí pé wọ́n fẹ́ lówó náà, gbogbo ẹ̀ máa dálé lórí. Wọ́n ní í ṣe ló yẹ káwọn Yorùbá kan fọwọ́ bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ torí pé ṣe bí Haúsá lẹ́yìn tí wọ́n pa, ṣé Haúsá ò kì í ṣe èèyàn? Wọ́n sọ̀rọ̀ wípé arákùnrin oúnjẹ dógó dógódógó tí wọ́n ń pè é, ìròyìn jẹ́ kó di mímọ̀ fún wa pé kò sí iṣẹ́ tí ò lè ṣe. Ibẹ̀ pé sọ́kàwé náà ní pé olùṣọ́ yẹn pè fún, kò sí nǹkan tẹ́ máa ní kí dógó ṣe tí ò kì í ṣe. Gbogbo èèyàn rí ní àdúgbò gẹ́gẹ́ bí ẹni tó lákìtìyàn.
Ó jẹ́ èèyàn tó jẹ́ pé ó jáfáfá púpọ̀. Overcomer Parish òun ni wọ́n sọ pé olùṣọ́ yẹn wà. Àdírẹ́sì ẹ̀, Majid Adékúnlé Street, àdúgbò kan Lẹ́kì ni. Gbogbo ẹ̀ náà, tẹ́ bá tú lọ síwájú, tẹ́ tú bọ̀ sẹ́yìn, ó rí i pé wọ́n fẹ́ lówó náà ni. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí irú èèyàn báyìí, òkìtì yẹn ò lè jẹ́ àkọ́kọ́ wọn, wọ́n á ti máa ṣerú ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé àṣírí tú. Nínú ẹ̀yin tó wáyé pé ẹ ti rí fídíò yẹn tẹ́lẹ̀ lórí Facebook, ẹ wo bí wọ́n ṣe na arákùnrin yẹn tí ẹ̀jẹ̀ bò lórí tó bò ní gbogbo ara lórí pé ó fẹ́ lówó. Ẹni ó bá jára mọ́ṣẹ́, ṣé wọ́n máa lù bẹ́ẹ̀ yẹn? Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Adédoyin nígbà tí wọ́n dájọ́ tán lé ẹjọ́. Ẹ wo bá Adédoyin ṣe ń wò páípáípáípáí. Mo mọ̀ pé nǹkan tí yóò wà lọ́kàn Adédoyin ni pé ǹbá sì mọ̀ kí n má ṣe bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ pé ẹnìkan pa ẹnìkan, ó gbẹ̀mí lẹ́nu ẹ̀, ẹ ti mọ̀ pé kò sí ìdí méjì, torí pé ó fẹ́ lówó, tàbí ẹni tó bá ti lówó, ó tó fẹ́ lówó sí i. Now, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí wípé torí pé Yorùbá lẹ́ni tó ṣekú pa Haúsá, kò yẹ kí wọ́n tú àṣírí Yorùbá síta, ó yẹ kí wọ́n dọ́ọ̀bù lójú. Haúsá èèyàn ni, ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọkùnrin kan bẹ tí wọ́n ń pè ní Ọlọ́gbọ́n. Wọ́n ní ẹ wá wo ayé Ọlọ́gbọ́n ní ìta gbangba, bó ṣe fi ọwọ́ ara rẹ̀ kó bára ẹ̀. Ọlọ́gbọ́n èèyàn tó fẹ́ sin òkú ẹ̀gbọ́n rẹ̀. Ọlọ́gbọ́n tá à ń sọ yìí, àbúrò ló jẹ́ sí ẹ̀gbọ́n rẹ̀. Ìgbà tó wá fẹ́ sin ẹ̀gbọ́n rẹ̀, ó wá lóun ò ní fi aṣọ, òun ò ní fi sin. Ó wá gbé òkú ẹ̀gbọ́n ẹ̀ jáde, ó ń sin ẹ̀gbọ́n rẹ̀ ní ìhòòhò láì wọṣọ fún un. Àmọ́ lásìkò ìgbà tó ń sin, àbúrò tiẹ̀ náà wà ń bẹ̀. Ẹ ti mọ̀ pé bó o ṣe fẹ́ káàbúrò rẹ̀ ó sin ẹ́ ló ṣe ń sin ẹ̀gbọ́n ẹ̀. Ìwọ tó bá ti sọ̀rọ̀ pé bó ṣe tú àṣírí wòlíì torí pé Haúsá lẹ́ni tó pa, rántí pé wọ́n lè padà ṣerú ẹ̀ fọmọ tiẹ̀ náà o, tàbí kan ṣe fún fámìlì ẹ̀. Wọ́n lè padà ṣe lè tó burú jù bẹ́ẹ̀ lọ fún fámìlì tiẹ̀ fúnra rẹ̀. Now, ẹja gbọ́ síwájú díẹ̀ sí i.
Kò ní sọ fọmọ ẹ máa kẹ́kọ̀ọ́ o. Ọpẹ́lọpẹ́ pé Dógó jẹ́ kí ìyàwó àtàwọn ọmọ rẹ̀ mọ̀ ló jẹ́ kí àṣírí padà tú báyìí. Ní kúkúrú èdè, ńgbà tí lè ó mọ̀, ṣé àmọ̀ pé sọ́kàwé náà ní ká wá ṣe? Nígbà tí lè ó fi mọ́, ẹ máa rọ́ mẹ́ẹ̀ o. Nígbà tí lè ó fi mọ́, àwọn ìyàwó àtọmọ wọn bẹ̀rẹ̀ sí wá Dógó, wọn ò rí. Wọ́n bẹ̀rẹ̀ pé àbọ̀ ló ṣe jẹ́. Wọ́n wá jẹ́ oyé wọn yìí pé Dógó ló rán olùṣọ́ ìjọ yìí, olùṣọ́ Overcomers Parish CCC ní Ìrànlá Street ní Èlọ́ngàdó Àjà, Lẹ́kí lẹ́kọ̀ọ́ ibẹ̀ lágbé wà yìí. Wọ́n ní olùṣọ́ yẹn ló ránṣẹ́ pé Dógó lẹ́yìn nǹkan bíi aago 12 lálẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà ti ń gbọ́ wa, bí wọ́n ṣe wá Dógó débí nìyẹn o. Nígbà tí wọ́n wá Dógó débí, wọ́n ní pásítọ̀ sọ pé Dógó sínú ṣọ́ọ̀ṣì. Nígbà tó máa padà wá lẹ́ẹ̀kẹta, tó wá tóun náà wá rí i pé jọ pé nǹkan yìí ti ń lágbára. Kódà wọ́n ní gbogbo àwọn ọmọ ìjọ wọ́n níbi tí wọ́n jókòó sí rè. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ máa gbọ́ wa o. Wọ́n láwọn ọmọ ìjọ pé ibi tí wọ́n jókòó sí rè, tí wọn ò sọ nǹkan kan rárá. Nígbà tó wá rí i pé ó ti fẹ́ di iṣu àtàrí èèyàn náà ní òótọ́ ni àwọn làwọn ránṣẹ́ pé Dógó, ṣùgbọ́n Dógó ti kó sí sọ́kàwé, ó sì ti kú. Òkú Dógó dà? Wọ́n lólùṣọ́ sọ pé òkú Dógó, wọ́n ti gbé lọ mọ́ṣúárì. Ẹ ṣe lè gbé lọ mọ́ṣúárì? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ àdúgbò yìí. All the youths in this area, we really appreciate your effort. Àwọn ẹ̀dọ́ yẹn, wọ́n gbé ìgbésẹ̀ tó pọ̀. Àwọn ló sọ pé láyé àwọn ò ní gbà, níbi tó kù Dógó bá gbé wà, àwọn gbọ́dọ̀ rí. Ẹja jọ wọn ká lọ. Ayi, ẹ wo sọ́kàwé yìí, ẹ wo sọ́kàwé yìí o. Wọ́n ní ó sọ wípé ẹ sọ́kàwé yìí bẹ̀ ní Dógó kú sí abẹ́ẹ̀kọ́. Dọ́gbàwé tó ní kọ́ gbẹ́rù. Ẹ wo sọ́kàwé tẹ́rì yìí, kódà bí ọmọ ọdún 7 bá wọn bẹ̀, orí ẹ̀ ó yọ sókè. Ṣé ẹ ti rí? Lẹ́yìn tó túbọ̀ sí pé kò sí kankan. Ẹ kíkiri yẹn bọ̀, ṣé ẹ ti rí o? Sọ́kàwé yẹn rèé o. Irú ikú tó pa Dógó òun ni ò wá yéèyàn, ṣùgbọ́n ń tá àkànrí ní pé ńgbà tó bẹ̀ sí da pásítọ̀ láàmú. Ẹ má bọ̀, ẹja lọ. Nígbà bẹ̀ sí da pásítọ̀ láàmú, ẹ má bọ̀, ẹ bọ̀ láti ló kú Dógó. Ṣọ́ọ̀ṣì yẹn láwà tí ó bá ń gbé gbogbo àyíká, bá ń gbé àwọn àyíká rẹ̀.
Ẹ máa nìṣúlẹ̀, ẹja máa gbọ́dọ̀.
Ṣé ẹ ti rí ṣọ́ọ̀ṣì ọ̀hún rèé o? Wọ́n ń jẹ́ oyé wa wípé kò sí fence gan nínú ṣọ́ọ̀ṣì yìí tẹ́lẹ̀.
Iwájú ìta yẹn, there is no fence there before. Kò dẹ̀ ń ṣe pásítọ̀ olùṣọ́ yìí náà kàn gbé wá sínú ìjọ yìí. Nígbà tó dé ló mọ fence yẹn lókè nítorí iṣẹ́ ibi tó fẹ́ máa ṣe. Ẹ wò ó, kódà wọ́n ní shrine wà, ojúbọ. Ibi tí wọ́n tẹ́ dógó sí rèé tó ti rókù ẹ̀. Ìyàrá yẹn wọ́n fi fọ́tò dógó gbọgbọ hàn. Fọ́tò rẹ̀, fọ́tò dógó ó wà nígbà tí wọ́n rí òkú ẹ̀. Gbogbo ẹ̀ lẹ́rìí o, gbogbo rẹ̀ pátá ni wọ́n fi hàn nísìn. Kábàámọ̀ yìí pé àwọn èèyàn ayé burú gan, ayé burú. Kí ni dógó bá ṣe fún olùṣọ́ yìí kó tó wò wípé ṣe ni kó wọ́n pa á? A sì rí i pé gẹ́gẹ́ bí ohun tó sọ, wọ́n jọ yẹ wá pé nínú ìjọ tá a wà yìí gangan, wọ́n ní wọ́n tún ní shrine, pé wọ́n ní ojúbọ. Wọ́n ní wọ́n ní ojúbọ o. Bá ń yẹ kí ni ẹ̀ wò kíákíá. Samad, ó dáa, ẹ má bínú o, mo fẹ́ fi fọ́tò rẹ̀ hàn yín o, mo fi fọ́tò dógó hàn yín.
Ẹ̀yin yẹn, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ tó ń lọ yẹn, mo sì máa play díẹ̀ fún yín sí i. Ǹjẹ́ a lè sọ pé àdúrà ni ó tọ́ sí irúfẹ́ ẹni tó pera ẹ̀ ní? Because àwa ò lè pè ń wòlíì, kákan sọ pé ẹni tó pera ẹ̀ ń wòlíì kó tó di pé àṣírí ẹ̀ tú. Ǹjẹ́ a lè sọ pé bóyá àdúrà ló tọ́ sí bí? Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n ń béèrè pé irú nǹkan wo ni ò bá ṣẹlẹ̀ tàbí kí ni Dógò bá ṣe fún un, kò tiẹ̀ ṣe nǹkan kan fún un. Ẹ ti mọ̀ wípé àwọn yẹn kàn ní ibi tí wọ́n ń tojú bọ̀, àbí ṣọ́ọ̀ṣì tí wọ́n sọ pé shrine ojúbọ wà ń bẹ̀. Ẹ rí i pé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì lẹ́nujọ́ mẹ́ta yìí, tàbí àwọn àáfàá fake míì, a sọ pé gbogbo àáfàá ní fake o, a dẹ̀ sọ pé gbogbo pastor ní fake, ṣùgbọ́n fake pastor àti fake àáfàá ti pọ̀. In fact, a lè sọ pé àti ẹ̀wà kí n fi gbogbo ara gbọ́ ọ̀rọ̀ babaláwo gan lọ títí, àfi bíi pastor, bíi àáfàá. Ikú tó pa Dógó ń sìn, tó bá jẹ́ parákùnrin yẹn ò sọ fún ìyàwó, kò sọ fáwọn ọmọ kó tó kúrò nílé, tó bá lọ dàbí arìnmádàrò tàbí anùmádàrò ni wọ́n ń pè é, tó dẹ̀ lọ títí bẹ́ẹ̀, tẹ́nìkan kan ò lè sọ pé ibi báyìí ló wà. Ṣé bó ṣe máa lọ náà nìyẹn? Ẹ wo àṣírí ilé ayé. Ojúbọ shrine kan gbé sínú ṣọ́ọ̀ṣì, tẹ bá dẹ̀ bí wọ́n náà orí ọwọ́ pé Jésù lolúwa, Jésù lolúwa àtolùgbàlà, òun làwọn náà máa sọ. Kí ló fà á? Torí pé wọ́n fẹ́ lówó. Ẹni ó bá ti lówó, ó tún fẹ́ lówó sí i. Ṣé dandan wà ní ká pààyàn, àbí ṣé dandan ní ká fìyàn ṣètùtù kó tó di pé owó yẹn dé? Tówó yẹn bá dé náà, kí la fẹ́ fi ṣe? Ṣebí ká máa ná bá a ṣe ná náà ni. Àti rẹ̀ tó lówó títí tó wá jẹ́ pé owó yẹn ló fi ń ṣe oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán àbò oúnjẹ alẹ́. Ó máa fowó yẹn ra nǹkan náà ni. Tó bá fẹ́ fowó ra nǹkan, oúnjẹ ìlú gan ló ń gan fẹ́ jẹ sẹ́nu ẹ̀ nínú gbogbo owó tó bá nìyẹn ẹ̀ súnlẹ̀.
Màá dẹ̀ fi ti pásítọ̀ yẹn gangan wọ́n fi hàn yín. Gbogbo ẹ̀ pátá láàárín ẹ, gbogbo ẹ̀ láàárín nísìnyí.
Ẹ̀sà wọ́n daṣọ funfun bò ó, wọ́n daṣọ funfun bò ó. Àràṣọ funfun yẹn mọ́ láàrin ìṣẹ́jú 3, àràṣọ funfun bò mọ́.
Wọn náà ẹ wọ́ bámi ọyá bámi gbé kí ni ẹ̀ sórí ẹ̀ sọ́ọ́rí dáadáa.
Wọ́n daṣọ funfun bò mọ́lẹ̀, àrí mọ́ láàrin ìṣẹ́jú 2, mọ́.
Ẹni sùúrù o, ẹ̀rí ẹ wo pásítọ̀ tó pa dógó lẹ̀ wò yìí, òun ló pa o. Kò sọ̀rọ̀ wọn ni wọn ṣe àti lójú ẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ tí wọ́n yarí tí wọ́n ní sẹ́ẹ̀ lá jẹun lọ, jẹun lọ, jẹun lọ, jẹun wò dáadáa.
Ẹ̀yin èèyàn, torí pé fọ́tò yẹn jẹ́ fọ́tò tó jẹ́ pé a gbọ́dọ̀ rò dáadáa nítorí copyright àwọn YouTube, òun ló fi jẹ́ pé audio ni mò ń play fún yín. Ṣùgbọ́n àlàyé díẹ̀ tí mo máa ṣe fún inú fọ́tò tí mo rí yẹn ni pé àwọn ọ̀dọ́ tó ń bẹ ládùúgbò yẹn, wọ́n ti dín dùndún ìyà fún débi pé wọ́n ti bẹ́ orí ẹ̀, gbogbo ara ilẹ̀ jẹ́ wà. Ṣùgbọ́n ṣé ẹ̀mọ̀ pé tó kú ó ti kú. Bẹ́ẹ̀ làwọn èèyàn dẹ̀ gbọ́dọ̀ rí pé ìdájọ́ òdodo fojú hàn. Ṣé mo sọ fún yín pé eléyìí tó tiẹ̀ jẹ́ pé kò tún ṣe tó títí ẹ̀ yìí, ọ̀rọ̀ Tadédoyin, ìgbà tọ́rọ̀ yẹn pẹ́ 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 nílé ẹjọ́, kí ló padà ṣẹlẹ̀? Wọ́n dájọ́, wọ́n ní kán lọ yẹgi fún Adédoyin títí tí ẹ̀mí fi máa bọ́ lára ẹ̀. Owó tó wá ní àtẹ̀yí tó ti ní tó ti wà nílé àtẹ̀yí tó fẹ́ ní sí ẹjọ́, Ṣó wá fúnra rẹ̀, ṣóun gangan gbádùn owó ọ̀hún báyìí? Wọ́n ní nǹkan tí aláìmọ̀kan fi máa ń ṣera ẹ̀ òun ló pọ̀. Ẹni ọba torí pé òun fẹ́ lówó tí yóò kọ̀ láti pa ọmọlàkejì lẹ́kún, ó pa Dógó, ó sọ ìyàwó ẹ̀dẹ́ tí ò lọ́kọ mọ́ báyìí. Ó pa Dógó, ó sọ àwọn ọmọ ẹ̀dẹ́ tí ò ní bàbá. Ìwọ dẹ̀ fẹ́ lówó, fẹ́ máa náwó. Ẹ̀ súnlẹ̀.
Ẹ bá mi, ẹ bá mi wọ́n bí ẹ̀rọ bí. Nígbà táwọn ọ̀dọ́ darí yẹn sẹ́yìn, nígbà tó dá gúnlẹ̀ ilé àná afẹ́ mọ́bi tó kù dógó gbé wà kó tó di pé wọ́n wá bá nínú yàrá tá a wà. Wọ́n wàá fi òkú dógó náà wọ́n fi hàn yín. Yóò wà dáadáa, yóò ẹ̀ dáadáa, yóò máa lọ, yóò máa lọ. Ẹ ẹ mọ́ bọ̀ ṣé rí o, pásítọ̀ ọ̀hún rẹ o, olùṣọ́ tó pa dógó òun lè wò yìí. Nílé ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run mi ìlú ọ̀wọ̀ṣọ funfun. Àwọn kan sì dá láàrin wọn, ṣùgbọ́n àwọn kan ti bà ọ̀pọ̀lọpọ̀ òjíṣẹ́ Ọlọ́run jẹ́. Kí ni gbogbo ò bá ṣe? Kí ni tí ò bá ṣe? Ṣe ti rí? Mo fẹ́ rí dáadáa ní o. Òun náà dáàbò bò yẹn, òun ni wọ́n dáàbò bò yẹn. Àwọn bẹ́ẹ̀ náà ló sì ń lọ. Ṣe ti rí o? Lẹ́kí la wà yìí, Àjà nílùú Èkó, ibẹ̀ la gbé wà lónìí o. Gómìnà wa nípínlẹ̀ Èkó, gómìnà wa Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, ẹ dákun bá dá sọ̀rọ̀ yìí ní kíákíá. Justice for Dogo. Ẹ ẹ mọ́ bọ̀. Òkú Dógó tí wọ́n pa, wọ́n kò kú tiẹ̀ náà ní báyìí nìsín. Ẹ tún rí, ẹ rí fọ́tò Dógó níbi tó gbé tẹ̀ sí. Ayé mọ̀ burú, ayé lé o, ayé lé. Mo fi fọ́tò Dógó hàn yín ńdà báwa bí. Ṣe ti rí Dógó nìyẹn o, tó pa sí rèé o, inú yàrá tó pa sí rèé náà. Dógó lẹ̀ ń wọ̀ yẹn o, ṣe ti rí.
Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé ẹ bá rí nǹkan tí mò ń rí, ẹ rí i pé kò sí nǹkan tó tọ́ sí olùṣọ́ àgùntàn yìí. Ọ̀dọ́ náà wọ́n ti ké sí gómìnà ìpínlẹ̀ Èkó, wọ́n ti ké sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣẹ̀ jẹ́, ìyẹn new president Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó dájú wípé yóò fojú winá òfin. Ṣé ẹ mọ̀ pé òfin máa ń sọ bó ṣe rí? Kò sí bí ọ̀rọ̀ ṣe lè rí kó le tó láyé. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí bí òfin ṣe lè rí kó le tó, tàbí bí ẹ̀ṣẹ̀ bó ṣe wulẹ̀ kó le tó, èèyàn gbọ́dọ̀ tó sọ pé torí ẹ̀ òun fẹ́ ṣe ìdájọ́ lọ́wọ́ ara òun. Àwọn ọ̀dọ́ àdúgbò ti dá sẹ̀ríà fún lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó gbọ́dọ̀ fojú winá òfin, kán ṣe ìdájọ́ tó bá yẹ. Ẹni ó bá pààyàn, tí ò ṣe pé bóyá wọ́n jọ ń bára wọn jà, owó ẹnìkan dùn ẹnìkan ju ẹnìkan lọ, ẹni ó bá pààyàn, ìdájọ́ tó bá tọ́ sí, ṣe é mọ̀ pé ó yẹ kán ṣe é? Ẹni ó bá jẹ́ pé pípa òun ló pààyàn, ìdájọ́ tó bá tọ́ sí, ṣe é mọ̀ pé ó yẹ kán ṣe fún un? Ẹ̀yin èèyàn, ìta àrígbọ́ nìyẹn o. Pásítọ̀ tó pera ẹ̀ pásítọ̀ tó ṣekú pa Dógó ní àdúgbò kan ní Àjà. A mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti go viral lórí social media. A dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti lọ jìnnà. Lílọ tí ọ̀rọ̀ yẹn lọ jìnnà yẹn, òun ló fi dá wa lójú pé dandan ni kí ìdájọ́ òdodo, dandan ni kó ṣẹlẹ̀, dandan ni kí ìdájọ́ òdodo, dandan ni kó wáyé. Tó ẹ tún máa fojú sọ́nà bí gbogbo ẹ bá ṣe ń lọ, á máa láǹfààní láti fi hàn yín ibi tí ẹ bá bá dé, á máa láǹfààní láti jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn.
QHTV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QHTV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QHTV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QHTV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QHTV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.